Àpérò pẹ̀lú àwọn akọ̀ròyìn yìí tí adarí àgbà fún àjọ tó ń rí sí wíwọlé àti jíjáde lórílẹ̀-èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, arábìnrin Fúnmi Abọ́sẹ̀dé léwájú fún, ni ó bẹ̀rẹ̀ ètò ayẹyẹ 60 ọdún ìdásílẹ̀ àjọ tó ń rí sí wíwọlé àti jíjáde orílẹ̀-èdè yìí eléyìí tí wọ́n ti fi lélẹ̀ láti ọdún 1958 tó di 60 ọdún lónìí. Láì wo ti òjò wẹ́líwẹ́lí ní adarí ẹ̀ka àjọ tó ń rí sí wíwọlé àti jíjáde nípìnlẹ̀ Ògùn léwájú àwọn ẹ̀ṣọ́ rẹ̀ láti rìn káàkiri ìlú Abẹ́òkúta láti ṣe ètò ìlanilọ́yẹ̀ fún àwọn aráàlú láti lè mú dá wọn lójú ètò tó yè kooro. Àwọn ètò mìíràn tó tún wà nílẹ̀ láti sàmì ayẹyẹ náà ni ṣíṣe ìfọ̀rọ̀wérọ̀ láàárín àwọn tí wọ́n ń wá sí àjọ náà fún oríṣiríṣi ìwé tó tọ̀nà, ìwé òfin láti fi rìn lọ sí orílẹ̀-èdè mìíràn. Bákan náà ni ètò ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ yóò máa wáyé láàárín àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn àti àjọ aláàbò orí omi ẹ̀ka ti Abẹ́òkúta. Ètò tí yóò kásẹ̀ ètò ayẹyẹ náà nílẹ̀ ní ètò eléyìí tí yóò máa jẹ́ àpérò láàárín àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn iléeṣẹ́ aláàbò tí ọ̀rọ̀ wọn ní í ṣe papọ̀. Ọjọ́ Ọjọ́bọ̀, ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2023. Àkòrí ayẹyẹ 60 ọdún náà ni wọ́n pè ní ṣíṣe ètò ìrìnkèrindò lọ sí orílẹ̀-èdè mìíràn pẹ̀lú ìrọ̀rùn. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.